Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí ẹ ti wòran ètò yìí. Dókítà ti ṣe ìlérí wípé a wo bí a ti ń ṣe ìtọ́jú ọkàn ẹni lórí ètò yìí ń tó yẹ ká gbéyẹ̀wò lónìí nù, ṣùgbọ́n nítorí àwọn àbéèrè lóbìtìbìtì tí ẹ fi ń ṣọwọ́ sí wa, àwọn àbéèrè yín ni ò jẹ́ ká lè wo kókó lónìí, torí àwọn àbéèrè pọ̀ níwájú mi tí mo sì fẹ́ kí dókítà kó dáhùn rẹ̀, kọ́mọ́dé pé à ń dá ẹ̀yin aráàlú tí à ń dá yín lágara pé ah, mo béèrè ìbéèrè, n ò gbọ́ ìdáhùn ìbéèrè mi látọ̀dọ̀ dókítà. Kí nìkan ní kẹ́ ẹ ṣe o, àwọn èèyàn yín tí ò tí ì láǹfààní àti máa wòran ètò yìí, ẹ má yà aládàáni kan jẹ. Ṣe mọ̀ pé àkókò gbowó lọ́wọ́ yín báyìí? Bí dókítà tẹ bá fẹ́ lọ rí dókítà léwòsàn, àti tìjọba àti taládàáni, ẹ gbowó káàdì, ẹ sanwó káàdì, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lórí ètò yìí, nípa oore ọ̀fẹ́ tí Elédùà tó fi jíǹkí dókítà wa ló fi ń ṣe gbogbo àwọn ìdánilẹ́kọ̀ọ́ ilé ìgbowó káàdì lọ́wọ́ ẹnikẹ́ni. Kò wá yẹ gbogbo tí ẹ wá ń gbọ́ lórí ètò yìí, kò yẹ kẹ́ ẹ má mú lò ó. Nígbà tí ẹ bá mú wọn lò náà ló di àǹfààní tó ti di àjẹmọ́nú ìlera, yóò sì jí pépé ní àgọ́ ara wa, ayé òun yóò sì tòrò, yóò dùn mọ́ra yín, ojú òní ti wá. Ẹ jẹ́ máa kí dókítà mi wọlé káàbọ̀ sórí ètò fún tòní, Dr. Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kọjọ́ méjì mẹ́ta o.
Ọjọ́ pẹ̀lú.
Ẹ bá mi kí gbogbo ọkàn tí mo wà lóde àgbáyé.
Gbogbo ọkàn tó ń wà ní òde àgbáyé, àti dé ètò tí mo mọ̀ kí gbogbo yín ti ń retí náà ni. Àti dé. Ó fẹ́ bí ìbéèrè náà la máa dáhùn.
Ìbéèrè pọ̀ lẹ́sùn kókó tẹ́lẹ̀ àwọn wà á nílé ráyè wò lónìí mọ́ báyìí.
Bóyá ká kọ́kọ́ ṣe ká fi ìdáhùn sí gbogbo àwọn ìbéèrè yẹn, torí tá a bá ṣe ń ṣe ìbéèrè wá ṣe ń dáhùn náà, à ń Ẹ̀kọ́ ni fún gbogbo àwọn èèyàn.
ẹ̀kọ́ náà tó ni. Ẹ ṣe ojú òní tì yín, ẹ káàbọ̀, ẹ sì kú rìn.
Àwa ni.
Ìrìnàjò náà ṣe díẹ̀.
Ẹ mi ò tiẹ̀ wá, mo wá tó wá rò ó, òun ní ọmọdé ọ̀nà tí wọ́n ní màá gbà yẹn, ẹ̀rù bà mí.
Ọ̀nà Oǹdó sákùrẹ́ ó ti dògiri àlàpà.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́kọ́ ṣàánú àwọn olórí orílẹ̀-èdè yìí, wọ́n sì lọ sórílẹ̀-èdè bòmí, wọ́n mọ bójú ọ̀nà ti rí o. Oǹdó sákùrẹ́ ò ṣe é rìn. Ẹ dáa, ẹ jẹ́ máa mú àwọn ìbéèrè yín lọ́lọ́kan òjọ̀kan. Ẹnìkan ní ó ní, "My name is Tajudeen Ganiyu. I'm from Ondo State. I'm feeling back pain." Ó ní Tajudeen Ganiyu lórúkọ òun láti ìpínlẹ̀ Ondo, ó lẹ́yìn ń dùn òun. Bó ṣe kọ́ sókè bó ṣe káwọn.
Bẹ́ẹ̀, ó nílò àti sọ fún wa pé ṣé òkè ẹ̀yìn ni àbí ìsàlẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìsàlẹ̀ ẹ̀yìn ni ó máa ń dùn ọkùnrin, tá a máa ń pè ní low back pain. Ó lè jẹ́ pé bá a ṣe ń jókòó àbí iṣẹ́ tá à ń ṣe ló fà á. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tó máa ń fà á ní ọ̀pọ̀ àwọn àìsàn míì wà tó le tí ò kàn jẹ́ ojú lásán bẹ́ẹ̀ yẹn ló ń fa kí ìsàlẹ̀ ẹ̀yìn kó máa dùn
ọkùnrin. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ sọ èyí tó ń ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ọ̀gbẹ́ni Tajudeen Ganiyu, wọ́n ní ibi tí ń ṣe yín gan-an, bóyá òkè ẹ̀yìn ní ń dùn yín ni àbí sàlẹ̀, pẹ̀lú láti ṣe àlàyé rẹ̀, torí bẹ́ẹ̀ ti kọ́ náà ni mo ti kà á. Ẹnìkan ní bí ojú ara bá ń rùn, kí ló lè fà á? Wálé láti ìpínlẹ̀ Ògùn.
Ojú ara.
Bí ojú ara, ó ní bí ojú ara obìnrin bá ń rùn, kí ló lè fà á?
Pé orúkọ yẹn kò jọ wádìí nǹkan tó túmọ̀ sí pé kòkòrò kan wà ńbẹ̀ ni.
Kòkòrò.
Infection kan wà ńbẹ̀ ni, nǹkan tó fà á nìyẹn. Tó bá ń rùn bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan míì á máa jáde tá à ń pè ní vaginal discharge, ó máa wà pẹ̀lú ẹ̀.
ẹ o
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàá lọ́nà àbáyọ ṣá?
Ọ̀nà àbáyọ wà.
Tí ó sì ní rùn mọ́?
Bẹ́ẹ̀ ni, ìtọ́jú ni obìnrin ọ̀ nílò.
Á jẹ́ pé ó nílò àti lọ rí dókítà nù.
Bẹ́ẹ̀ ni. Èyí naturally tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, nǹkan tó ń jáde ń bẹ̀, dókítà ní kó lọ lab.
ẹ o Ẹ o
Wọ́n á ó ní bí ọ̀pá kan tá a máa ń pè ní swab stick. Wọ́n á fi mú nǹkan tó ń jáde yẹn, wọ́n wá gbé lọ lab. Lab á wá ṣe àyẹ̀wò sí, wọ́n á mọ kòkòrò tó fà á àti oògùn tó.
Tó máa ṣiṣẹ́ Dókítà kọ̀ọ̀kan ló bá lọ.
tó yẹ kí wọ́n lò ó. Ọ̀dà ọ̀gbẹ́ni Wálé láti ìpínlẹ̀ Ògùn, ẹ nílò kẹ́ rí dókítà yín o. Bí dókítà ti ṣe lálàyé, ẹnìkan sọ ní ṣé àìtètè rí ọkùnrin lè fa oyún ìju? Débọ̀ láti ìlú Ìlọrin, ẹ ṣé.
Àìtètè rí ọkùnrin kò lè fa oyún ìjù, kò sínú nǹkan tó ń fà á. Nínú àwọn risk factor gan tó wà, àìtètè bímọ ni, kì í ṣe àìtètè rọ́kùnrin.
Ẹ o. Nígbà míì àìtètè bímọ lè fà á. Kì í ṣe pé àìtètè rí ọkùnrin.
risk factor kò tiẹ̀ túmọ̀ pé a kàn ṣàkíyèsí pé a lérò wípé ó rí bẹ́ẹ̀ ni pé torí ilé ọmọ ò gbé ọmọ ni ìyẹn wá fúnra ẹ̀ ń dàgbà.
Fúnra ẹ̀ ń dàgbà ń bẹ́ẹ̀. Ẹ ṣe dókítà, ojú òní tì yín. Ẹnìkan ní ẹ̀ka alẹ́ olóòtú, èmi ni Pásítọ̀ Adébáyọ̀ Babátúndé láti Ivory Coast. Kí ló fà á kí àtẹlẹsẹ̀ máa kàn àyàn ní gbogbo ìgbà?
Nǹkan tá a kọ́kọ́ máa ń rí ní tá àtẹlẹsẹ̀ bá ń tàyàn, tó ń rí bẹ́ẹ̀ kó ń kọ̀yàn, ń tàyàn, à fẹ́ jẹ́ kí onítọ̀hún kọ́kọ́ yẹ ara ẹ̀ wò, ṣé kò sí ìtọ̀ ṣúgà ń bẹ̀? Bẹ́ẹ̀ ni, ìkíní ni. Ìkejì, ṣé ìsàlẹ̀ ẹ̀yìn ò dùn ún? Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, àwọn èèyàn máa ní what we call lumbar spondylosis with radiculopathy. Pẹ̀lú ìyẹn, ó lè máa affect àtẹlẹsẹ̀. Onítọ̀hún náà gbọ́dọ̀ lọ ọ̀dọ̀ dókítà, ìyẹn la fi mọ ilé tó ń ṣe ń bẹ̀.
Ìtọ̀ ṣúgà lè jẹ́ kí àtẹlẹsẹ̀ máa dùn yàn.
Bẹ́ẹ̀ ni, ẹ máa ti bí ń dùn ún kán, ń ta gbogbo ẹ̀.
Ọ̀dà ó wá jẹ́ pé wá ń yún yàn ńkọ́, ṣé ìtọ̀ ṣúgà ò lè fà á?
No, tó bá jẹ́ yíyún.
Ẹ o.
No.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dókítà, wojú òní tì yín. Ẹnìkan ní, "My name is Olabisi from Okeho," ìpínlẹ̀ Ọ̀yọ́ nù, Okeho. Ó ní, "Please, what causes of leg pain from waist?" Ìbéèrè ní méjì ni. Ó ní, "What is the causes of discharge through penis while defecating?"
Tàkọ́kọ́ yẹn, ìsàlẹ̀ ẹ̀yìn ń dùn.
Bẹ́ẹ̀ ni.
Lumbar spondylosis.
Ó ní ẹsẹ̀ ń dùn òun. Ó ní leg pain from waist.
Lumbar spondylosis with radiculopathy ni. Ẹ mọ̀, ó bẹ̀rẹ̀ láti ẹ̀yìn bí waist, àwa wá sí Ẹsẹ̀.
Ẹ o. Ẹ o. síbi ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn dókítà ilé eegun, orthopedic surgeon ní kó rí.
Àwọn dókítà tí ń to eegun.
Dókítà ilé eegun.
Ẹ o.
Tá à ń pè ní orthopedic surgeon.
Ẹ o.
Wọ́n á ràn án lọ́wọ́, wọ́n lè ní kó ṣe x-ray ibẹ̀ yẹn, wọ́n á dẹ̀ kọ àwọn oògùn fún tó máa ràn án lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Nípa discharge.
Tó kí nǹkan máa jáde lójú ara èèyàn bẹ́ẹ̀ bá ń ṣe gá.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá ṣe yẹn, báwo ló ṣe rí? Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn míì tó máa ń jáde bẹ́ẹ̀ yẹn, á funfun, á rí bí àtọ̀. Ó ṣeé ṣe bóyá ẹni tí ò súnmọ́bìnrin for a long time.
fún ọ̀pọ̀lọpọ̀ àkókò.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé wàhálà irú àrùn ìbálòpọ̀, kò ń ṣègbà tó bá ń ṣe gá nìkan ló máa máa jáde. Ìgbà tó bá fẹ́ tọ̀ gan lámọ̀ pé wàhálà wà. Bẹ́ẹ̀ ni.
Mo bóyá golo àbí golo kákò kọ́lọ́n lódùmarè kò sáànú. Kí wàá ní kí ọkùnrin kí wàá ní kó wá ìgbésẹ̀ wo ni kó wá gbé báyìí?
Nípa ti ẹ̀yìn yẹn, mo ti sọ pé orthopedic surgeon.
Àwọn dókítà ilé eegun.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ilé tó sọ yẹn, tó bá yẹ kó describe colour nǹkan tó ń jáde tó bá
tó sọ àwọ̀ tó ń jáde lójú ara.
Nígbà tó bá ń ṣe gá yẹn, tó bá ṣe funfun bí ẹ̀kọ́, sperm ni, kò sí problem.
Ṣùgbọ́n tó bá ti wá ṣe rakọ̀rakọ̀ ńkọ́?
Kò rí dókítà.
Ah, ẹ ṣe ojú òní tí yín. Ẹnìkan ní ẹ̀ka alẹ́ o, ẹ jọ̀wọ́, kí ni ìsàlẹ̀ inú máa kààyàn? Ọlájùmọ̀kẹ́ láti ìlú Ìlọrin, ẹ kú ètò.
Tí ìsàlẹ̀ inú bá ń kan obìnrin, ìgbà míì ó lè jẹ́ ilé tá à ń pè ní PID ní, pelvic inflammatory disease. Ó lè ṣòro.
Then ṣé tó bá ń tọ̀, ṣé ìtọ̀ òjò? Ẹ mọ̀ pé agbẹ̀ǹdì tí ìtọ̀ máa ń dúró sí náà, ìsàlẹ̀ inú ló ń wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ cystitis, but ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, lower abdominal pain ó máa ń wà link mọ́ PID, pelvic inflammatory disease. Onítàn náà ní láti rí dókítà. wọ́n Mọ̀ pé èwo ni pé ìsàlẹ̀ inú, ṣé àárín ni, ṣé ọ̀tún ni, ṣé òsì Tó bá ń ṣọ̀tún, a lè máa rò pé kí n ṣe appendix, pé kí n ṣe appendicitis.
Dókítà rẹ̀. Ṣé òsì ni?
Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ wò.
Ẹ ṣe, dókítà, ojú òní tì yín. Ẹ̀yin aráalé, bẹ́ẹ̀ ti ń pè yìí, mo rí pé yín, kì í ṣe pé mo rí pé yín. Àwọn tó ti bá wa bẹ̀rẹ̀ ètò yìí látọjọ́ tó ti pẹ́, wọ́n mọ̀ pé àìláǹfààní àti gbé ìpè lérí ètò yìí, àtẹ̀jíṣẹ́ nìkan là láǹfààní àti máa kà. Bẹ́ẹ̀ tí ń pè mí yẹn, má pè mí, ojú òní tì yín. Bẹ́ẹ̀ bá fẹ́ pè, ẹ jẹ́ n parí ètò yìí tán. Ńgbà ń bá parí tán, n ó lè gbé ìpè yín, torí bẹ́ẹ̀ tí ń pè látẹ̀ nǹkan tí n kò sì gbé, ẹ sì yéé pè. Ẹ̀yin fàtẹ̀jẹ́ yín sọwọ́, ẹ̀ á ka ntẹ́fẹ́ bi dókítà wa. Bẹ́ẹ̀ bá máa tẹ̀jíṣẹ́ tẹ̀, ẹ wí fún ẹni tí ń bẹ́ ń tòsí yín kó bá yín tẹ̀ ẹ́, kó fi ṣọwọ́. Kò sí tìjú ń bẹ́ẹ̀, kò sí tó burú ń bẹ́ẹ̀. Ẹ ojú òní tiẹ̀ nìkan kan wa o. Bóyá àwọn kókó kan wà tí a ti ṣe lórí ètò yìí tá a ti pẹ̀kẹ́lù nípa ìlera, tó jẹ́ pé ẹ̀yin ò sí nílé àbẹ́ ẹ̀ sí ń bẹ̀ nígbà tí à ń wo àwọn kókó wọn, ẹ láǹfààní àti lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube wa, ẹ Ayétòrò Kaftan TV. Orí YouTube lẹ́tẹ̀ sí o. Lórí YouTube, ẹ kàn tẹ Ayétòrò Kaftan TV, ẹ rí gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù nípa ìlera, ẹ rí ń bẹ̀. Ẹ̀yin ẹ wò ó, èyíkéyìí ìtọ́jú náà àgọ́ ara tẹ́ ẹ fẹ́ lórí àrùn kárùn, àwọn àrùn tá a fẹ́ kó ta mọ́ ni, àwọn àrùn tí ó ṣe pàtàkì láti mọ̀ ń pa rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní dókítà Modúpẹ́ tó ti pẹ̀kẹ́lù lórí ètò Ayétòrò yìí. Ẹ̀yin ẹ lọ bẹ̀. Tẹ́ bá ti wá wò tán, ẹ má gbàgbé, ẹ subscribe sí péèjì wọn. Tẹ́ bá ti subscribe, ẹ share fídíò yìí, ẹ share rẹ̀ pẹ̀lú àwọn èèyàn yín, káwọn pẹ̀lú kan lè jẹ́ mọ̀lá rẹ̀. Ojú òní tì wá o. Ẹnìkan ní, ẹ jọ̀wọ́ olóòtú, orúkọ mi ní Agbájé Ìdí Àgbọn. Ọmọ wa kan tí ó jẹ́ wípé gbogbo ìgbà ni orí máa ń ta á, a ti lọ sílé ìwòsàn títí, kò lọ.
Orí ń ta?
Orí ń ta ń gbogbo ìgbà.
Irú ilé ìwòsàn wo wọ́n ti lọ? Ẹ mọ̀ pé oríṣiríṣi ilé ìwòsàn ló wà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń sọ, ìlú wo wọn ni wọ́n ti wá?
Ní Agbájé Ìdí Àgbọn, kò wá sọ ìlú tó ti wá síbẹ̀.
Tó bá yẹ kó sọ ìlú.
Ara ń tà ń sọ nù pé kẹ́ máa sọ ìlú tí ẹ bá wà.
bí ẹ bá sọ irú Hospital tó yẹ kó lọ báyìí, bí nílùú rẹ̀, mo mọ hospital yìí o. So onítàn gbọ́dọ̀ tún ìbéèrè yẹn béèrè, kó fi ìlú lára ìdí tá a fi ní láti fi sí pé lọ hospital Ó dájú pé wàá rí èèyàn tá ràn ẹ́ lọ́wọ́ níbẹ̀.
síbi báyìí báyìí. Abẹ́rẹ́ rí báyìí. Bẹ́ẹ̀ bá láǹfààní àti wo ètò ìlálẹ́ òní, ẹ fi ìbéèrè yín, ẹ tún fi ṣọwọ́ ìlú tẹ̀ ń wà gan, ìlú tẹ̀ ń gbé gangan, kẹsọ ìlú ojú òní tì yẹn. Bàbá ń sọ fún àwọn èèyàn kan máa fi ó kọ wọn sí àtẹ̀jíṣẹ́ àti ìlú tí wọ́n ń gbé. Ẹ̀ ṣe ti wá rí báyìí, ẹ ti yọlẹ̀ lálẹ́ òní, ẹ̀dẹ̀ ojú òní tì á. Orúkọ mi ní Isaac Túndé. Ìbéèrè mi ni, kí ló máa ń fa kí ènìyàn máa ṣe family planning? Ó ti yọ ọ́ kúrò ṣùgbọ́n kò rọ́mọ bí láti ọdún kan, ìlú Abẹ́òkúta.
Irú family planning wo ló ṣe? Family planning pọ̀. Tó bá jẹ́ ilé tó ń tì sójú ara tá a mọ̀ ní IUC, IUD, ìdílé ìtàn bá yọ, ó yẹ kó lóyún.
Ní kété tó bá yọ, ó yẹ kó lóyún straight ni.
Even ti abẹ́rẹ́ àbẹ́rẹ́ tó ń tì sápá, ó yẹ kó lóyún straight away. But occasionally, àwọn kan máa ń wà tí àti lóyún ó máa ń delay tó bí oṣù 5, oṣù 9.
Oṣù 9.
Bẹ́ẹ̀ ni, tí ò bá sí wàhálà, ó yẹ kó lóyún. Again, tí wọ́n bá ti ń try tó ọdún kan tí wọn ò bá róyún ṣe, wọ́n gbọ́dọ̀ padà sọ́dọ̀ dókítà wọn Kán yẹ̀ wọ́n wò.
Lẹ́yìn ọdún kan.
Bẹ́ẹ̀ ni, tó bá ti ń try àti lóyún, ìgbà yẹn la ṣẹ̀ṣẹ̀ ń pè, tá ń ṣẹ̀ ń pè ní infertility. Wọ́n fẹ́ lóyún fún ọdún kan, oyún yẹn ò
kò láǹfààní àti dúá.
Kán lọ rí dókítà.
Ṣojú òní tìyín. Ẹni tí wọ́n bá kọ́ pé wọ́n family planning, ó lè ṣe bí oṣù 9.
Adẹ̀rí èèyàn tó jẹ́ pé ọjọ́ tó bó ṣe parí ẹ̀ báyìí,
lójú ẹsẹ̀ ni.
Kò ní ó fìyàn jẹ.
Lójú ẹsẹ̀ ìtọ̀ múlẹ̀. Wọ́n ní ìtọ̀ òní balẹ̀ kó tó padà ẹnu. Ah. Ẹnìkan ní orúkọ mi ní Pásítọ̀ Àjàyí Ọmọnìyí láti Ọ̀wẹ́nà ní ìpínlẹ̀ Ondo. Ẹ jọ̀wọ́, kí ló fa àtẹ́lẹsẹ̀ máa gbóná?
Pé ó gbóná, pé ó ń dùn yàn, pé ó ń tààyàn, family kan náà ní gbogbo ẹ̀. Paresthesia ni. Nǹkan tó kọ́kọ́ bà wá lẹ́rù ni pé ṣé kì í ṣe ìtọ̀ ṣúgà? Then ṣé kì í ṣe àti ẹ̀yìn ló ti ń wá sí ẹsẹ̀ tí mo pè ní spondylosis with radiculopathy? Báwo lèèyàn á ṣe mọ̀? Ó gbọ́dọ̀ rí dókítà.
Ó gbúdọ̀ rí dókítà. Pásítọ̀ Ọmọnìyí wọ́n ní.
Ọ̀wẹ́nà ni onítàn wà.
Bẹ́ẹ̀ni, Ọ̀wẹ́nà.
Ó súnmọ́ Oǹdó. Wọ́n wá sí teaching hospital.
Teaching hospital.
Lóńdó.
Lóńdó ń bí. Ẹ ṣé.
Tá a mọ̀ sí general tẹ́lẹ̀.
Ẹ ṣé dókítà, ojú òní tìyín. Ẹnìkan ní orúkọ mi ní Zacchaeus láti Òkè Ihò, ìpínlẹ̀ Ọ̀yọ́ nù. Ó ní kí ló máa ń fà á tí ènìyàn máa fi ń jílẹ̀ jílẹ̀ náà fẹ́ kọ́ wọ́n ní jílẹ̀ jílẹ̀ láago 2 òru tí ènìyàn kò fi rí oorun sùn mọ́?
Ṣé kò sí nǹkan tó ń gbé onítàn sókè?
Bóyá ó ń ronú.
Lọ́kàn sókè.
Bóyá ó ń ronú àbí?
Bẹ́ẹ̀ ni. Ìkíní nìyẹn. But eléyìí tó bà wá lẹ́rù jù ni pé lára àmì tí ìfúnpá gíga sábà máa ń fi hàn nìyẹn.
Téèyàn bá ro oorun sùn.
Bẹ́ẹ̀ ni. Ó lè má tètè rí oorun sùn. Tó bá tún tètè sùn, á tají, kò ní tún oorun yẹn sùn. Insomnia là ń pè é.
Insomnia.
Bẹ́ẹ̀ ni, lédè òyìnbó. Ìyẹn gan ló bà wá lẹ́rù jù. Of course, àwọn àìsàn psychological diseases míì náà wà, sleep disorder tí ò ní jẹ́ kéèyàn Bẹ́ẹ̀ ni.
Àìsàn ìróorun sùn.
So torí ẹ̀ ni tí onítàn bá lọ bá dókítà ẹ̀, tí wọ́n ṣèfúnpá, tí wọ́n wo gbogbo nǹkan, tó wọ́n bá rí nǹkan míì, ó ṣeé ṣe kó jẹ́ psychological ni. So wọ́n á wá refer ẹ̀ sí àwọn dókítà tó ń tọ́jú èèyàn tí ò rọrùn sùn.
Béèyàn bá róorun sùn lọ́sàn-án kọ́? Ṣùgbọ́n tí ò róorun sùn lóru, ṣùgbọ́n tó wá róorun sùn lọ́sàn-án.
Tó téèyàn bá ti sùn jù lọ́sàn-án, ó máa affect tòru. Ẹni tó bá sùn lọ́sàn-án,
Bẹ́ẹ̀ ni. Ojú rẹ̀ ó dá.
Àwọn ojú àwa dá Lálẹ́.
lálẹ́.
Àwọn téèyàn bá ti lọ sùn jù lọ́sàn-án, ó máa affect oorun alẹ́.
Ẹ o. Ọ̀gá ọlọ́lọ́dún rẹ̀ kó ṣàánú. Wọ́n sì ní kò dáa kéèyàn má róorun sùn. Wọ́n ní kò dáa rárá.
Èèyàn téèyàn bá sùn dáadáa, lọ́jọ́ kejì, ara á balẹ̀, gbogbo system ẹ̀ ló sinmi.
Ẹ o. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ò bá rọrùn sùn, ó ní ẹgbẹ́ èèyàn, eré èèyàn ń ṣiṣẹ́ bí aago 2 hours ni tí
Ọpọlọ máa ṣiṣẹ́.
Wàhálà dé, orí lè bẹ̀rẹ̀ sí fọ́ nìkan.
Ẹ ṣe dókítà, ojú òní tì yín. Ẹnìkan ní orúkọ mi Ọmọlára, ó ní Ọmọlára, ẹ káalẹ́. Tí apá ara kan bá kú tó sì lọ́gìn tó kò sí. Ẹ jọ, bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ àtẹ̀jíṣẹ́ yín, ẹ kọ́ tán, ẹ wá wò kẹ́ ẹ tó fi ṣọwọ́. Ẹ mọ̀ pé ẹ̀rọ ìléwọ́ kọ̀ǹpútà ni, ọ̀tọ̀ ni tó fẹ́ kọ, ọ̀tọ̀ ni tí ó yí sí mọ́ ọ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá fẹ́ kọ tẹ́ bá ti kọ́ tán, ẹ wò ó, ẹ wò ó. Ojú òní tì yín o. Ẹni báyìí, Ọmọlára, wo àtẹ̀jíṣẹ́ tó kọ dáadáa. Tó bá wù láǹfààní àti wo ètò yìí, wo àtẹ̀jíṣẹ́ òun dáadáa, kó edit rẹ̀, nǹkan ó tún kọ, kó wá fi ṣọwọ́, dókítà ó dáhùn. Ẹnìkan ní Túndé lórúkọ mi láti Oǹdó. Ẹ dákun olóòtú, bí obìnrin yẹn bá ṣe nǹkan oṣù lẹ́yìn oṣù, bí obìnrin yẹn, èdè àwọn ará Òkè Ògùn nu, obìnrin yẹn ará Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní bí obìnrin yẹn Ò bá ṣe nǹkan oṣù lẹ́yìn oṣù pípẹ́ tí kò fún ọmọ lọ́mú, ṣé kò béwu dé fún ẹ̀mí ọkọ rẹ̀? Torí ẹ̀gbẹ́ inú ń dùn mí.
Pé obìnrin ò ṣe nǹkan oṣù mọ́,
Ẹ o. Kò sì fọmọ lọ́mú.
Kò ní ìpalára kankan Fún ọkọ kọ́kọ́ máa ṣiṣẹ́ lọ.
fún ọkọ.
Nǹkan tó kàn sọ ni, nǹkan tó túmọ̀ sí ni pé aṣọ òfò onítàn láti lóyún.
Lóyún.
Kò ní ẹni.
So, ẹ̀gbẹ́ inú tó wà ń dùn ọkọ rẹ̀ nǹkan báyìí?
Nǹkan míì ló fa ẹ̀gbẹ́ nìyẹn.
Kìí ṣe àìṣe kan oṣù aya rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dókítà, wojú òní tì yín, àbí ń tẹ̀yàn bá mọ̀, èèyàn tètè béèrè ni. Ẹnìkan ní orúkọ mi ni Mr. Àjànàkú láti ìpínlẹ̀ Èdó. Ẹ jọ̀ọ́ olóòtú, kí ló lè máa fà á kí inú ènìyàn máa kùn àti kí ènìyàn máa tọ̀ lẹ́ẹ̀márùn-ún kí lè tó mọ́?
Ẹ jẹ́ àkọ́kọ́ mú kéèyàn tọ̀ lẹ́ẹ̀márùn-ún yẹn.
O.
Ìyẹn ò normal rárá.
Kò bójú mu.
Bẹ́ẹ̀ ni. Nǹkan tá a kọ́kọ́ fẹ́ rò ní pé ṣé onítọ̀hún ò ní ìtọ̀ ṣúgà, diabetes? Wọ́n lè jíyàn lẹ̀ several times.
Ìtọ̀ ṣúgà máa ń jiyàn lẹ̀ lóru.
Ìṣèlú èèyàn ń tọ̀, wọ́n máa ń tọ̀ gan, polyuria, kì í ṣàárọ̀ nìkan. Wọ́n á tún bẹ̀rẹ̀ sí jí tọ̀. Ẹni tó sùn mọ́jú tó ti tọ̀ ẹ̀ márùn-ún, báwo lòun yẹn ṣe fẹ́ rí? Àgbà ẹni bí ẹni pé ó ń jí tọ̀ ní wákàtí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan títí ààfin tó. Ìtọ̀ ṣúgà wà nǹkan tá a máa rò. Ìkejì, tónítọ̀ bá jẹ́ ọkùnrin tó dẹ̀ ti ń bọ́ sí 50, 60, ó lè jẹ́ pé prostate ẹ̀ ló tóbi. Bẹ́ẹ̀ ni. Ìyẹn frequency ni, a máa tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, but tó ń tọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́, a máa jí tọ̀ náà ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó lè débẹ̀ kó kàn fi tọ̀ kékeré, a tún lọ sùn, a tún jí, a tún lọ tọ̀ kékeré. Frequency.
Èwo ló wà lè fàánú méjèèjì báyìí?
Kò sí, tí ò bá rí dókítà tá béèrè ìbéèrè, tá ní kó lọ ṣe àyẹ̀wò, kò sí bá a ṣe mọ ilé tó jẹ́ mbẹ́.
O. Ẹ o. Ẹ o. Ah, ah. Ẹ ṣe.
Àìsàn kíndìnrín náà lè fà á níbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí ẹ máa tọ̀ bí ẹ̀wọ̀n àrùn kí lóòótọ́ mọ́.
Àìsàn kíndìnrín níbẹ̀rẹ̀.
Níbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ ṣe dókítà, wojú òní tì yín. Ẹnìkan ní orúkọ mi ní Wálé láti Ìdìkọ̀ Àgọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ọkùnrin bá tètè ń dá tọwọ́ rẹ̀ sílẹ̀ lọ́nà Jerúsálẹ́mù, kí ni oògùn tàbí oúnjẹ tó yẹ kó máa jẹ? Bí ọkàn èèyàn bá ń lù pìpì, tí olúwa rẹ̀ sì ti ní hypertension tẹ́lẹ̀, tí ó ń lo oògùn, tí wọ́n sì ní ọkàn rẹ̀ tóbi díẹ̀, kí ni oògùn tàbí oúnjẹ tó yẹ kó máa jẹ? Ìbéèrè ohun ti di méjì.
Ó dá méjì pé eléyìí tá a pè ní premature ejaculation, kó ọkùnrin tètè dá
O. Kó má tètè máa dá tọwọ́ rẹ̀ lẹ́gbà tí ó bá ń pọnmi fún ìyàwó rẹ̀ lọ́wọ́.
tó wà Nǹkan tí ò dáa ni. Inú ọkùnrin ò ní dùn, inú obìnrin yẹn náà ò dùn. Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ ti tán.
Ó ti dá tọwọ́ rẹ̀ àti ìbẹ̀rẹ̀ rẹ̀ àjò ó ti dópin.
Ó ti dópin. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, fún ọkùnrin, ó ní í ṣe pẹ̀lú psychology. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, psychology ni, especially tó bá ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, ọjọ́ kejì tó wá fẹ́ ṣe, á wá sọ́kàn ẹ̀ pé ah,
Ó mọ̀ ṣe bẹ́ẹ̀ lánàá.
Ó jẹ́ tó máa ṣe bẹ́ẹ̀ tó yẹ láfi ní psychology. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, tí wọ́n bá bá dókítà sọ̀rọ̀, ó ní ẹni yìí ó lè bá yín sọ̀rọ̀ lẹ́yìn Kó wá kó bá mi sọ̀rọ̀, màá lè tọ́ sọ́nà dáadáa nípa ìyẹn.
Lẹ́yìn ètò yìí. Ó dáa. Ó dà, ó dà. Ó dà. Ó dà, ó dà.
Onítọ̀hún tún sọ pé òun ti ní hypertension. Hypertension lè fà á kí ọkàn tóbi.
Olókàn wọn náà sọ pé ọkàn tóbi díẹ̀.
Hypertension lè fà á.
Ṣùgbọ́n ọkàn wa ń lù pìpìpì báyìí.
So hypertension lè fà á kí ọkàn tóbi. Èyí tí ọkàn bá ń lù pìpìpì, òun là ń pè ní palpitation.
Again, hypertension ń fà á. Ṣé ó ń lo oògùn ẹ̀ dáadáa bọ́n ṣe kọ́ fún un? Tó bá ń lò ó dáadáa bọ́n ṣe kọ́ fún un, tí bí ìfúnpá yẹn ò dẹ̀ lọ sókè púpọ̀ mọ́, tí ọkàn ẹ̀ dẹ̀ ń lù pìpì, tó bá lọ ọ̀dọ̀ dókítà ẹ̀, ó láwọn oògùn kan tí dókítà á kọ fún tó máa ràn án lọ́wọ́ kí àyà tó ń lù pìpì yẹn kó dáwọ́ dúró.
kó dáwọ́ dúró. Ẹ ṣe, dókítà. Ó dá, irú oúnjẹ wo ló wà lè máa jẹ àbí oògùn wo ló yẹ kó lò fún ti àkọ́kọ́ tó tètè ń da tọwọ́ rẹ̀ lẹ́hun?
Mo ti ní psychology ni.
Kí ṣé kìí ṣe kó bẹ́ẹ̀ lóúnjẹ tí ó máa jẹ tí ò ní da tọwọ́ rẹ̀ lẹ̀ kíákíá mọ́?
No, kò sí. Kò sí.
Ó dà, ẹ ṣe, dókítà wa. Ẹnìkan ní ẹ̀ka alẹ́ sá, orúkọ tèmi ní Ọláolúwa, mò ń pè yín láti Ayétòrò Muslim, Ìbàdàn. Ẹ jọ̀ọ́, tí ojú ènìyàn bá ń pòyì, kí ló lè fà á?
Tí ojú èèyàn bá ń pòyì, wọ́n ṣe sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó jọ vertigo la máa ń pè é.
Vertigo.
Á rí bẹ́ẹ̀ ni pé ilé ń pòyì. Lórí bẹ́ẹ̀dì gan, ó lè rí bẹ́ẹ̀ ni pé ilé ń pòyì. It has to do, ó ní í ṣe pẹ̀lú balancing. Apá kan ní ọpọlọ ló ti ń ṣẹlẹ̀. Ó lóògùn tá a máa ń kọ fún àwọn tó ń ṣe tó dẹ̀ máa ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n dókítà nìkan ló lè dákọ̀ oògùn o.
Bẹ́ẹ̀ni, ètò táwa ẹ̀ kí n jẹ́ ṣètò tí Tí màá bẹ̀rẹ̀ sí kọ oògùn síta.
Tí a ti ń kọ oògùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe, ojú òní tì yín. Hello, ẹ káalẹ́ o, Ọpẹ́ láti Adó. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á kí obìnrin máa rí nǹkan oṣù fún bí oṣù 4 sà?
Ó yẹ kóbìnrin rí nǹkan oṣù ẹ̀ lóṣooṣù.
Ṣùgbọ́n báwo ti ń lọ sóṣù 4 tí ò fi rí i?
Ṣé àwọn nǹkan tó fà á, tó lè fà á pọ̀. Ó dájú pé ẹnìyẹn ti máa ṣe test, kì í ṣe pé oyún ló fà á. Nígbà míì, eléyìí tí wọ́n máa ń pè ní galactorrhea, obìnrin tí ò fọmọ lọ́mú, tí ò lóyún, tó bá tẹ ọmú ẹ̀, omi á máa jáde. Ìyẹn lè fà á kí obìnrin má rí nǹkan oṣù ẹ̀. Ṣé kò ṣe procedure kankan tó jẹ́ pé àwọn dókítà lọ ilé ọmọ ẹ̀ àti ṣe àwọn procedure ń bẹ̀? Nígbà míì, ó lè
Ó lè fà á.
Bẹ́ẹ̀ ni. Àwọn kan pápá.
Ìgbésẹ̀ wo ló wá lè gbé báyìí?
Lọ rí dókítà.
Kó lọ rí dókítà rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn gynecologist ló yẹ kó rí.
Ẹ ṣe, dókítà, wojú òní tìyín. Àkókò mi ń súré tètè ń bì wíníwíní ojú aago ó ń kó wọn papá mọ́ra. Ẹ̀yin èèyàn, ìbéèrè yín ń wọlé, mò ń rí i. Ìbéèrè yín wọlé, n ò lè béèrè gbogbo rẹ̀ tán lálẹ́ òní nítorí bó ti ń wọlé báyìí ni mò ń rí i. Dókítà, wíníwíní ojú aago ó ń kó wọn papá mọ́ra, ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè ọ̀kan sí i ká tó ṣẹnuró níbi tá a dé lálẹ́ òní, ká lè kán lu abala bòmíì. Ẹnìkan ní, "Good evening, sir. I am Lekan Balogun from Benin City. I would like to know what one can do to prevent prostate enlargement and prostate cancer."
Ìkíni ni pé kò sí nǹkan tí ọmọkùnrin lè ṣe kí prostate ẹ̀ má tóbi. Bá a bá ṣe ń dàgbà sí prostate jẹ́ ẹ̀yà ara tó jẹ́ pé òun nìkan ni pé téèyàn bá ṣe ń dàgbà sí ló ń tóbi sí. Gbogbo ẹ̀yà ara téèyàn bá ń dàgbà sí, òun ó máa Kéré sí.
yóò máa kéré.
Prostate ń tóbi sí ní tiẹ̀ ni. Ọkùnrin pé àjọkùnrin gbogbo wa la ní. So bàbá ṣe ń dàgbà sí, bí efunfun ṣe wà lórí bàbá JP báyìí ni prostate ń tóbi sí.
Ó dà, ṣé kò wá sóògùn téèyàn lè lò tí ó kéré ni?
Àfi tó bá wá fúnyàn ní symptom ni èèyàn á lo oògùn. Then wọ́n a mọ̀ wípé wọ́n mọ̀ wípé tomato ó dáa gan fún prostate health, tomato.
Tòmátò tí mọ́tà fi ń sebẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé yóò máa jẹ́ ni àbí yóò máa fi kun ojú?
Èèyàn máa máa jẹ.
Ní tútù.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀fọ́ àti èso náà dára fún prostate health wa.
Ẹ o. Kéèyàn rò fọ́ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tìmọ̀ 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 wọn á máa jẹ́ tútù.
Èèyàn lè jẹun tí wọ́n ẹ mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn tó like súyà, ẹ mọ̀, wọ́n á ní kó bá wọn rẹ́ wọn ní wọn Àti tòmátò sí wọn tí tútù ló ń jẹ́.
Ẹ o. Àlùbọ́sà. Tútù.
Bẹ́ẹ̀ ni, ó dáa.
Ó dáa fún prostate.
Èèyàn jẹ ìrẹsì, àní kí madam
Kó rẹ́ tìmọ̀ sí i. Ah, ṣé dókítà, ojú òní tì yín. Ọ̀dà Lẹ́kan Bánkọ́lé láti ìlú Benin, dókítà ti dáhùn ìbéèrè yín o, ojú òní tì yín. Ẹ má bínú ẹ̀yin èèyàn, ìbéèrè yín wọ, ẹ jẹ́ kó máa wọlé báwọn, ẹ má pè mọ́, ẹ jẹ́ kí ìbéèrè máa wọlé. Bó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ìbéèrè yín lónìí, ẹ gbọ́ lọ́sẹ̀ tí ń bọ̀, ojú òní tì yín. Bẹ́ẹ̀ bá sì ti gbọ́ ìbéèrè yín lórí ètò yìí, á jẹ́ pé ẹ tẹ̀lé àlàkalẹ̀ wa o. Kí làlàkalẹ̀ wa? Ẹ fi orúkọ yín sí ìbéèrè yín àti ìlú tẹ́ ẹ wà. Bójú orílẹ̀-èdè bòmíì, ẹ jẹ́ ká mọ̀ bí tẹ́ ẹ ti ń bá wa sọ̀rọ̀. Ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ọ̀sẹ̀ tí ń bọ̀, á tún tẹ̀síwájú náà àwọn ìbéèrè yín bó ti ń wọlé yìí, torí wọ́n ní ojú aago ó ti ń súnlé tètè. Dókítà wa, àwọn kan ti tún jẹ àǹfààní tòní o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn àlàyé tẹ́ ẹ ṣe lónìí, ìdánilẹ́kọ̀ọ́ ńlá ní fáwa àti fáwọn tó ń wò wá. Ó dà, kí wàá làmọ̀ràn yín fún gbogbo ọkàn tí ń gbé tò yìí?
Àmọ̀ràn mi ni wípé bí ọ̀rọ̀ ìwé mímọ́, ká má jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí nìkan, ká máa ṣe olùṣe ọ̀rọ̀ náà. Nǹkan tá a ń gbọ́, ká máa mú lò ní gbogbo ìgbà.
Dókítà wa, ṣe ojú òní tìyín. Abẹ́ ẹ̀ gbọ́, wọ́n ní ọ̀pọ̀ rò kágbọ̀n, afẹ́fẹ́ ní ń gbé e lọ. Èyí tí ó bá ṣe ní láǹfààní adúró sinmi nísàlẹ̀ ẹkùn ẹni. Ojú òní tì wá o. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ó tó fọmọlúwàbí, ó bá dénú rẹ̀ yóò ti di odidi. Èyí tó kàn yín ọkùnrin jù lónìí, tó tún kàn yín jòjòjò tì mọ́, ẹ máa jẹ́ ẹ́. Ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa. Dókítà wa, ojú òní tì yín o. Ẹ kú ńlá tẹ̀ nǹkan o. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ tí ń lọ, bẹ́ẹ̀ tí ń bọ̀, ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Ẹ̀ṣẹ̀ púpọ̀, ojú òní tì yín. Ẹ má yí kú mẹ́yìn èèyàn gidi. Ẹ̀jẹ̀ kan lọ abala tó kàn lórí ètò yìí. Mò ń bọ̀ náà o.